Gbòógì gbòógì ereléré ní Nàìjíríà. Ẹ má dárúkọ ẹ̀ dẹ̀ má kọ sábẹ́ comment section. Bàbá ẹ̀ ni ó máa ń ṣoògùn fún ọ tó bá fẹ́ lọ ṣeré, àfọmọ ẹ̀ di tàbí ìyàwó ẹ̀. Tẹ́ ẹ bá dé ilé wọn, wàláhì, ẹ lè mọ̀ pé olóògùn ni wọ́n. Ẹ lè bá, tẹ́ ẹ bá bá abẹ́rẹ́, ẹ sọ pé à wàláhì, ẹ lè bá nǹkan kan lé wọn. Ẹ lè rí ọṣẹ tán fi ń ṣèṣègùn, ẹ lè rí ilé wọn dẹ̀ ń ṣe nǹkan. Àwọn tẹ́mi gbogbo àwọn fake tó wà lórí íńtánẹ́ẹ̀tì, mo máa ń rẹ́rìn-ín tí máa rẹ́ lómi báyìí, màá máa rẹ́rìn sínú mi. Èmi máa ń rẹ́rìn-ín ni. Tó bá máa pèèyàn, ó tún ṣe àwọn tún ṣe màjíìkì mọ́ tiwọn, kẹ́ ẹ mọ ibi tó dé. Ó ṣe mà ó ṣe ó pin kan lójú mi lọ́jọ́ kan. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, àní agbede méjì, èmi fúnra mi mo dẹ̀ wà lá mi ìjọ mi sọ fẹ́ sọ pé mi ni o. Mo wà láàrin, ẹsẹ̀ mi ò kanlẹ̀, mo dẹ̀ jókòó, ọwọ́ mi ò kòkè, kì í ṣe pé mo dì kankan mú, mo dẹ̀ wà láàrin méjì. Mo ń pariwo kó jẹ́ ń bọ́lẹ̀, onírọ́ ni mi ní bọ́lẹ̀ pé òun fẹ́ fi kankan hàn mí lẹ́nu. Ẹ wà kẹ́fù, bàbá tí wọn lọ́ máa ń ṣe nǹkan fáwọn èèyàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá tèmi náà àgbọmọlà ni wọ́n. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe, torí pé ẹ mọ ibi tẹ́lómi ti wá tó kàn open account, ó kọ̀ tiẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ẹ kọ̀ bẹ̀rẹ̀ sí ṣépè fún àbí wẹ̀rẹ̀ ní ẹ̀ka ẹ̀, àbí ṣe ẹ̀rẹ̀ ní, àbí wẹ̀rẹ̀ ní kẹ̀, àyìn ìyá òfò, ẹ̀yin bàbá òfò, àá níbo lẹ ti wá tó lókun lọ́rùn? Ṣé wọn ò tó ẹni àbó òtún rẹ̀ tọ́?
Àwọn ọmọ tí wọ́n lẹ́kọ̀ọ́.
A dẹ̀ sọ pé Yorùbá ni wá. Ṣé ọmọ AI la fẹ́ máa pa àwọn ọmọ ọ̀sìn ni? Ẹ jọ̀ọ́ o, ẹlòmíì ní wèrè débi pé o ò lè ṣe nǹkan fún gbé, á rí pé òun ṣèkà fún yín. Aláwọn tí mò ń sọ ìtàlejò bá délé wọn, wọn kì í máa ń fọ pọ́ọ̀tù wọn. 3 3 years ní wọ́n máa ń fọ pọ́ọ̀tù ọbẹ̀ wọn. Kẹ́ ẹ gbọ́ lẹ́nu, pọ́ọ̀tù tó fi ń se ọbẹ̀. Ayé wà o, èèyàn wà o. Ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ kékèké tẹ́ máa sọ pé rọ́nà ń pa ìdáná ń ta ẹlẹ́jẹ̀ dáná.
The nanny deliberately poured hot water on my hand just to see whether my three older brothers liked her daughter more or liked me, their adopted sister, more. I said the nanny scalded me.
Ilé mi obìnrin ni lòun náà, òun máa kọ́ iṣẹ́ dán lọ́wọ́ ẹ̀. Ìyẹn wá ń kọ́ iṣẹ́ tó ṣe máa ń ṣe magic yẹn, torí yẹn náà máa ń ṣe àwọn tíátà. Ó wá ń kọ́ àwọn iṣẹ́ yẹn náà máa lọ fi ṣe ní ìta. Bọ́ ẹ lè tẹ́ bá wá kí wọn bí tí mo fẹ́ fàyọ nìyẹn o. Tẹ́ bá wá kí wọn, wọn ò ní lọ róúnjẹ fún yín ń ta o, wọn ò ní lọ ra kọ́kọ́ fún yín o. Ẹ̀yin ẹ kàn dárúkọ oúnjẹ tẹ́ fẹ́ jẹ. Jọ́tọ̀mọ̀ yẹn fi hàn mí ọjọ́ yẹn, mò ń tọ̀ ni, mò ń jí, mò ń sùn, mò ń jí ni, mo lọ ń sùn padà, mò ń fi ń lálàá ní tílẹ̀ fi mọ́ pé mo rí rí. Wọ́n wá gbé àwo sóbí, wọ́n wá gbé aṣọ white sórí ẹ̀. Mi ò tó àṣírí yín o, mo kàn ń sọ fún yín pé mo fi ń sọ fún yín pé ayé wà. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa yé, ẹ kàn sọ pé ẹ fẹ́ mu Coke, ẹ fẹ́ mu gbá, ẹ fẹ́ máa wo ẹ dòdò rice lẹ fẹ́ jẹ, kò sí wàhálà. Àná wọn ń bọ̀, wọn kò wọnú oníbì kan kóró níbẹ̀, àwọn náà níbẹ̀, àwọn nìkan wọn àti mọ́mì wọn máa ń wọbẹ̀. Àwọn wọn rent ẹ̀ mọ́ ọ̀dọ̀ wọn tán rent ni. Á kọ̀ wọbẹ̀ ni, tẹ́ bá máa rí, á kọ̀ gbé oúnjẹ wá síwájú àlejò ni. Bọ̀ inú àwo sóbì náà ti lọ dá oúnjẹ yẹn sínú oúnjẹ àlejò. Á dárúkọ oúnjẹ tẹ́nìyẹn fẹ́ jẹ gangan, á wá dé aṣọ yẹn mọ́bẹ̀, á wá kó gbogbo ẹ̀wà bẹ́ẹ̀ yóò bẹ́ẹ̀ yòó kò kàn ṣe é mọ̀ pé nǹkan tó fi màjíìkì ṣe ẹ̀ lè yóò tán tẹ́lẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ló ti máa lọ́nu yín. Ibẹ̀ sì jẹ́ ná. Á wá gbóúnjẹ yẹn wá, gbogbo oúnjẹ yẹn ó ṣe lójú mi rí. Ọlọ́run ọba tí mo pè lẹ́nìí, to God who made me, ọba Elédùmarè ń gbọ́. Ó dẹ̀ máa gbóúnjẹ yẹn síwájú yẹn, dẹ̀ máa jẹ́. Èmi ọ̀rẹ́ mi máa ń lọ Kútọ́nù náà, máa ń lọ kó ìgbà yẹn gbogbo àwọn jewelry tó ń tà sí, tó ń sọ pé kinní kan gold, èlò ló ń ta ń gbà yẹn. Àwọn máa ń lọ ń tajà lọ́hùn, a máa fowó ara nǹkan gold bọ̀, nǹkan kan aṣọ, a máa fi rà bọ̀, a máa wá tà ń lé.
Bọ̀bọ́ yìí, ó dẹ̀ kó gold wá tààrà, ó dẹ̀ kó wọnú ògiri, ó dẹ̀ lọ tọ́jú ẹ̀ síbi àwa ń wa. Ó wọ́ọ̀lù báyìí, kò la, kò sí kankan, kò sáyè, kò sí ẹ wọ́n rẹ o, kò sáyè kankan bẹ́ẹ̀, kò lánú o, kò lánú o, kì í ṣe pé ó lanu o, kò lanu o. Kẹ́ ẹ lè mọ̀ nǹkan tó ń pè láyé, kẹ́ ẹ lè mọ̀ nǹkan tó ń pè léèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa sọ̀rọ̀ sáwọn èèyàn tẹ́ ẹ ní mọ̀ orí èèyàn tẹ́ ẹ ń sọ̀rọ̀ sí. Ó dẹ̀ tọ́jú ẹ̀ síbẹ̀ ra wá ń wa afẹ́ wa kó àmẹ́ tó kó aláàmà. Òun wá ní pé ká wá fi nǹkan wa lọ́wọ́ òun, ká wá sanwó. Kò ṣe pé gbowó lọ́wọ́ wa o, kò ṣe pé ó jí o, ó kàn fẹ́ fi ayé hàn wá ni pé ayé wà. Wàláì. Àǹtí Bísọ́lá, ẹ máa dé nìyẹn. So ó wá lọ fi hàn wá níbi tó kó sí. Ògiri ò lanu, ṣé gbogbo nǹkan tá a rà bọ́lẹ̀? Wàláì, àtajà fún yàn, bọ̀bọ́ yìí tún fi màjíìkì ra gbà padà wá fún wa nígbẹ́ ká gbà. Èmi mo tún lọ mú fẹ́ nìyẹn padà nígbà tó ń wá, ó lóun fẹ́ fi hàn wá ní kò ṣe pé kinní ayé wà o. Ẹ má, àwọn tó ń ṣoògùn fẹ́ẹ̀kì ló pọ̀ jù ní o. Ṣe ráwọn tó ń ṣoògùn gangan, tó ń ṣèṣègùn gangan gan, tó ń níṣẹ́ gidi lọ́wọ́, ẹ lè rí wọn ní íńtánẹ́ẹ̀tì. Ọlọ́run ajé 100. Mo ò sọ pé àwọn tó ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì náà wọn ò mọ̀.
Òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ. Ẹ ride on, host. Àwọn tó ń láyé, ẹ̀ lè rí wọn lórí íńtánẹ́ẹ̀tì.
Wàláì, ẹ̀ lè kàn wọ́n. Wọ́n sọ pé lọ́dọ̀ wa, kinní kan wà ní ọ̀dọ̀ àwọn ọmọ mi, aganjú náà máa ń pè kinní yẹn. Wàláì, kinní yẹn wà, ṣùgbọ́n kò sẹ́ni tó lè gbé jáde ńsìn. Ó dẹ̀ wà dọ́là, tó jẹ́ pé àwa dẹ̀ mọ̀bi tó wà. Wàláì, ẹ ṣọ́ra o. Mo kàn word of advice ni mo mú wá. Ẹ ṣọ́ra o. Ẹni tí ò bá ṣẹ̀yìn, ẹni tí ò bá ṣe hey, hey. Aganjú Ìṣọ̀lá ni ó ń bẹ ní sáwọn tó ń ṣẹ́jú pàápàá pòpò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ó sì wà dáadáa. Wò ó wà dáadáa. Ilé ibi tó wà gangan gan, ó wà o. Wọn ò jáde sórí íńtánẹ́ẹ̀tì ni o. Ẹ lè rí wọn. Àti fílẹ̀ fọmọ gan, ó ní àwọn bàbá tó sì wà láyé lára, nítorí àwọn ọmọ tó wà ní sin AI ni wọ́n. Èmi àtàwọn kan sì gan sọ̀rọ̀ gan tó yẹ pé wọn ò lè fi ọ̀fẹ́ fílẹ̀ fáwọn ọmọ wọn, nítorí àwọn ọmọ yẹn, ìbínú kọ́ máa lọ fi bára wọn jà. Àwọn ọmọ AI la bí o. Ṣé ohun táwọn àgbàlagbà ń fi pamọ́ láyé àtijọ́, ṣé wọ́n lè filẹ̀? Bàbá tó bí èmi, àìmọ̀ nǹkan tó kó lọ tí ò sọ fáwa, tí ò filẹ̀ fún wa nítorí ìbínú. Èmi tẹ́ ẹ̀ ń wo máa ń bínú gan tẹ́lẹ̀, mo ẹ̀ṣẹ̀ rọ ní o. Tó bá yẹ pé bí mo ṣe rọ̀ báyìí ń sìn ni daddy mi wà láyé ni, daddy mi ò bá kó nǹkan lẹ̀. Ṣùgbọ́n nítorí pé a máa ń bínú. Okay, baby Rianu, a máa ń bínú gan. Èmi àbótí wa ní ẹ̀gbọ́n kan yẹn náà máa ń bínú gan. Gbogbo wa ti rọ̀ ń sìn. Kálá ká ní bàbá mi mọ̀ pé bá a ṣe máa wá padà rọ̀ ní. Ṣùgbọ́n àwọn bàbá wa rọ̀ ń gbà yẹn, wọ́n mọ̀ gbà tó yẹ kán jà, wọ́n mọ̀ gbà tí kò yẹ kán jà. Ṣùgbọ́n ń ṣe àwáyé gbà yéè, ó yá, nìṣó bẹ́ẹ̀, máa parí ìranù, máa fúlágbá, máa gbórúkà nu. Ìwọ lórúkà àjà tó lè fi nà yàn, ẹ máa wá fọ́ǹbù lórí íńtánẹ́ẹ̀tì. Tí wọ́n bá lórúkà àjà, ṣó lè dúró ni? Ẹ jẹ́ ká wà very careful, ẹ jẹ́ ká wà very careful. Tó o bá gbọ́n mi, mi ò ní gbọ́n ẹ. Má wá sí 360 wá comment orí burúkú síbi, lọ comment síbi tẹ́tí lọ ń comment ara yín. Má kọjá yìí ẹ. Gbogbo orí ibi tẹ́ ń lọ, tẹ́ lọ ń comment, ẹ wà very careful. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká kìlọ̀ fáwọn ọmọ wa. Mo sọ bíbá yìí lọ́jọ́ kan, èèyàn kan ti wọnú inbox mi rí, ó sọ nǹkan kan fún mi, ẹ̀rù Ọlọ́run dẹ̀ ń bà mí. Ha.
Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ah! Ó lè rí fóònù ńlẹ̀ kò mú ọ bí eré láyé ìgbà yẹn. Mi wàá mọ̀ bóyá ti mú un sìn o. Ẹ wàá rí nǹkan lẹ̀, wàá mú aganjọ agbé e pẹ̀lẹ́ ní tẹ́jọ́ mu. Gbogbo yín ni gbogbo ẹ̀ máa pa yín lọ ni, máa pa wọn lọ ni. Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ fọwọ́ kan ẹrógo, wọn ò lè mú bẹ́ẹ̀ rówó lẹ̀ lè mú. Ìmọ̀ bóyá dọ̀là, bóyá ojú ti là ń sìn o, bóyá dọ̀là wọn sì ń ṣe. Wọn ò bí ẹrẹ bó rówó lẹ̀, ìwọ ọkọ̀ ó ti mú ni. Àbí mo lọ ṣàwọn ọjọ́ kan bẹ́ẹ̀ rí nǹkan àní mo lódìdí fóònù mi ò lè mú èmi kẹ̀. Bó bá mu wàá wúkú ni. Wàláì, ìyá wúkú ni ó sì wà ń bẹ̀. Bó ojú ti là ń sìn, wọ́n ti rọ̀, wọ́n ti rọ̀. Wọ́n lè má ṣe yẹn lọ. Àwọn èèyàn tá a ti kú, ìlú gá ti run, ìlú gá ti run, wọ́n lè má ṣe lọ́ ti rọ̀. Ìkan ṣẹlẹ̀ lọ́wọ́ mi, èèyàn gbé epo, ó wá lọ tà. Bèbí rẹ́nu, bóyá ẹ gbọ́ sórí yẹn, bóyá ẹ lè bèèrè lọ́wọ́ sísá yín yẹn. Ó gbé epo wá lọ tà fún yàn. Ṣé ẹni tó gbé epo fún, wàhálà. Ẹni tó fọwọ́ ke epo, wàhálà. Ẹni tó ti fẹ́ epo ṣebẹ̀ àtàwọn ọmọ ẹ̀, wàhálà. Ah, Olúwa ò, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá. Ah, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ẹ jọ̀ọ́, gbogbo ilé, mo bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa sọ fún wọn, ẹ jẹ́ kán gbẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kán má lọ máa argue pẹ̀lú èèyàn kankan jáwọ́ ń bẹ̀. Èèyàn kan ló ṣe kíní kan, mo mọ̀ gbà kékeré kan ṣe kíní kan. Àgàgà àwọn tó máa ń ṣe politics yẹn, àgàgà àwọn tó máa ń sọ̀rọ̀ ọba náà. Ah, ọba kíní kan ló kọ́kọ́ jẹ kíní kan kíní kan. Wọ́n máa argue, wọ́n máa ṣe pé máa búra wọn fún nǹkan tí ò necessary, nǹkan tẹ́ gbowó ń bẹ̀. Bí ìgbà kan play ball sí ni, èmi ní Chelsea, èmi ní kinní kan, àwọn ọlọ́mọ win. Ẹjọ́ sọ́n gbowó ń bẹ̀, á tún máa jà lórí nǹkan tí ò wúlò. Ọ̀tọ̀ làwọn tó ń gbowó, ọ̀tọ̀ lẹ́yìn tẹ̀ ń jà. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Àwọn míì, gbogbo nǹkan tán ní nǹkan, wọ́n máa pariwo. Ariwo kọ́ o, ṣé tí eyín bẹ́ẹ̀ yẹn? Ariwo kọ́ o, ariwo kọ́ o. Má máa forí ẹ gbé pè kan tí ò kàn ẹ́ lápá, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀. Má lọ forí ẹ gbé o. Tó bá ti forí ẹ gbé, ìyá ẹ tó wà nílé pé yóò manage ara ẹ ní o ti lọ kó bá àwọn family ẹ. Bóyá gbà tó lówó lọ́wọ́ òfin mọ̀ wọ́n, o tún lọ kó bá wọn. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe lórí ìkànnì yìí, torí pé ẹlòmíì wá láti ibi tẹ́ ẹ̀ mọ̀ ní o, mi ní dárúkọ mọ́ o. Ẹlòmíì dẹ̀ wá bíi Kàrímọ́ tó lóun taṣọ fọ́fọ́ nínú ọjà, nínú ọjà ló ti taṣọ o.
Why didn't you eat your lunch? Why? Why didn't you eat your food?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute wọn o.
So ẹ jẹ́ a ṣọ́ra ṣe, ẹ jẹ́ a ṣọ́ra ṣe. Ilẹ̀ ń yọ̀yàn, ilẹ̀ ọlọ́dà, ilẹ̀ tá à ń tọ́ o, ilẹ̀ ọlọ́dà, ilẹ̀ dẹ̀ máa ń yọ̀yàn ní. Ilẹ̀ ò ní gbé gbogbo wa ṣubú o. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ká dẹ̀ kìlọ̀ fáwọn ọmọ wa tó wà lórí íńtánẹ́ẹ̀tì kákàkiri. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o. Ṣe rí ilẹ̀ tá à ń tọ̀ yìí, ó gbẹ gan o. Tẹ bá ń rìn lórí ilẹ̀, ṣe rí pé ó gbẹ? Gbogbo ilẹ̀ gbẹ. Tí òjò bá rọ̀, ẹ nílẹ̀ tutù, gbogbo ẹ̀ pọ̀tọ̀pọ̀tọ̀. Irọ́ lẹ pa o. Ṣé ẹ rí ilá? Ẹ mọ bí ilá ṣe máa ń rí tí ilá bá tẹ bá dà sómi láì tí ì ṣe gan, á máa yọ bọ̀lọ̀bọ̀lọ̀. Ẹ wá sẹ, ẹ wá dà sílẹ̀. Ṣe rí bílẹ̀ yẹn ṣe ń yọ̀ gangan nìyẹn? Orí ilẹ̀ ọlọ́dà là ń tẹ̀ o. Ilẹ̀ tó ń yọ̀ òun là ń tẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ayé ò ní mú wa o, ayé ò ní má àwọn ọmọ wa o. Àwọn ọmọ wa ò ní ṣì sọ lórí íńtánẹ́ẹ̀tì o. A ní rí wàhálà lórí àwọn ọmọ wa, wa náà ò ní rí wàhálà, ẹnu wa ò ní kó bá wa o. Ẹ jẹ́ a ṣọ́ra ṣe, ẹ jẹ́ a ṣọ́ra ṣe. Ẹni tí ó ṣẹ̀yìn tẹ ló ń ṣépè fún, tẹ ló ń bú Kàrímọ́ nìkan ṣo ní enemy tiwa. Ṣùgbọ́n ẹni tí ó bá ti bà justice jẹ́, àfẹ́yìn bí. Bàbá dẹ̀ róòótọ́ ọ̀rọ̀, àwa máa sọ o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe é pè lórí òótọ́ tá a wà, èpè abẹ́lépè ni o, nítorí pé tewúrẹ́ bá bojú ẹ̀yìn, á bèpè fẹ́lẹ́pè ni. Bẹ́ẹ̀ ni tí àgùntàn bá bojú ẹ̀yìn, Á wèpè félépè ni o. Bóyá máa rí nìyẹn. Gbogbo ẹni tó bá dẹ̀ fi wáré kán á padà sórí ẹ̀. Gbogbo ọṣẹ tẹ́ ẹ bá wẹ̀ á dẹ̀ bàjẹ́ mọ́ yín lára nítorí pé òbíríkítí láyé. Bẹ́ẹ̀ ni o, mi ò pọ̀fọ̀ fún yín, mò ń sọ fún yín ni o. Kẹ má níyà yẹn ó ń pọ̀fọ̀, mi ò tí ì pọ̀fọ̀ o. Ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín.
Mo sọ ni pé if you tẹ́ bá ní nọ́mbà
Tẹ́ bá ti gbé lẹ́ẹ̀mejì, ẹ máa gbọ́ òun náà. Mo sọ fún yín, tẹ́ bá ti pe fóònù Yomi, tẹ́ bá ti gbé lẹ́ẹ̀ka bẹ́ẹ̀ mi tó yẹ pé ẹ fẹ́ kọ̀ ẹ̀ tẹ̀lé nǹkan tó ṣe pé kíni kan, tẹ́ bá pè tó bá ti já iná, kò ní padà gbé mọ́, kò ní gbé yín, kò ní gbé fóònù yẹn. Ẹ bá pè 100, kò ní gbé mọ́, kò fẹ́ kẹ́ kọ̀rẹ́ tẹ̀lé nǹkan tó ṣe. Ó bí pé nǹkan tó ṣe òun ṣe ni.
All right.
Èyàn bá tí ẹ bá dẹ̀ ṣe bá yẹ.
Gbogbo àwọn people yẹn, fan Ìyábọ̀ Òjó.
Orúkọ báyẹn ò dáa.
Tí ẹ bá ẹ máa gbọ́ mi.
Ẹ àwọn ọmọ yẹn tiẹ̀ pọ̀ ṣe tí wọ́n ọmọ yẹn kéré kékeré yẹn, Sister Àṣàbí o, àwọn ọmọ yẹn kéré kékeré tí wọ́n ju 20 something lọ yẹn, wọ́n kún gbòòrò these days. Tẹ bá rí bí kan ṣe ń bú ìyá Ìmísí lánàá, hey, tó ń bu pé tó ń bú ìyá woman yẹn gidi gan mà ní. Mo wò pé irú ìwọ yìí, ó bú woman yẹn bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́ mi, mo béèrè, ẹ gbọ́ mi, mo béèrè question kan lọ́wọ́ kan nínú wọn lánàá tán support Ìyábọ̀ Òjó àkókò wọn yẹn. Mo béèrè question kan, apàdà ṣàwàdà létà náà. Mo ní bọ̀bọ̀ ọmọ Yíbò tíyàwó ẹ̀ pa wọ́n mọ́ pé ó ṣe ń bá ọmọ àwọn ọmọ obìnrin méjì ṣe kínní tó lọ blogger gbé káàkiri gbà yẹn tó parọ́ mọ́ ọkọ ẹ̀. Mo nígbà tọ́lọ́pàá padà sí test tán sẹ́fì tán pé irọ́ ló pa mọ́ ọkọ ẹ̀, tán padà arrest woman yẹn, tán fọkọ yẹlẹ̀. Mo ní kí ló tó gbóyún ògbé tẹ̀sán pẹ̀ mọ́tẹ́ dákẹ́? Ó ní kò sí nǹkan tó kàn pa yẹn. Mo ní sẹ́ gbọ́, because ti padà pé obìnrin yẹn ló jẹ̀bi ní ìsopamọ́ ọmọkọ ẹ̀ ní gbogbo ẹ̀yin obìnrin yẹn dẹ̀ dákẹ́, because inú yín dùn pé kankan mọ́ ẹ̀ dẹ̀ gbà pé gbogbo yín bímọ ọkùnrin ń tẹ́ bá ṣe fọmọ ọlọ́mọ wọn máa ẹ̀san ni ó máa ké lórí ọmọkùnrin ti yín náà. Ikú tó dùn mí pé tó bá padà ṣẹlẹ̀ lórí ọmọ yín, public náà tó tún máa pity yín pé ọ̀sẹ̀ kan ẹ̀ níwọ̀n ní mọ̀ kan tí àwọn ti ṣe sílẹ̀, wọn ní go deep, kí ni ẹni ti ṣe sílẹ̀. Ẹ máa tún máa padà pity ọmọ yẹn ni pé obìnrin kan ṣe kíní kan, ẹ̀ níwọ̀n pé ẹ̀san ló ké lórí ọmọ yẹn. Ní tí òye yín, ìwọ tó bá dùn pé òbí Máa lọ máa bá yẹ ọkùnrin jẹ́, ṣùgbọ́n tó bá bímọ ọkùnrin, èmi tí ò bá ti yí ẹ, ìwọ tó bá bímọ ọkùnrin ní tí ò bá ti yí ẹ kàn gbàgbé pẹ̀.
Morning, everyone. Morning. Good morning, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ẹni sọ̀rọ̀ ẹ.
If I could just get Just if it's just 2 minutes, please. Yeah. Everything you all are saying is true.
No, Olùkádìjà, no, mi ò drop yín o.
It's really true. I'm not yet to like stand against what you are saying. Everything you are saying is true. But I think one thing I noticed with Yomi in the past, when he was going to platform to platform regarding justice for Mohbad case, and he was going to different platforms thinking that he was helping the situation. When he go to there, they will bench him, they will abuse him, say a lot of words to him, and he decided to back off and stay away from there. He doesn't go to platform anymore, more than Olorebi platform he used to go and Paparano. And now, suddenly again, now we see him going to Iyabo Ojo group platform. And I believe Yomi fans are here. We should really, he must be hearing us now, or maybe they will tell him he should avoid some platform for his own dignity, for his own good. Because me, I've been there. There are some platforms I don't even know they have me in mind or they have something against me. Me, I go there with good heart just to put my support or give my support. The next thing I see was
The facts that is available at our disposal. First and foremost, there is this narrative in the public space that Baba Mohbad is just trying to use his son to generate money, to generate fame and all of that because of the money and all of that. It is quite disturbing because it means that we have lost our conscience. This is a man that got to the scene of the death of his son 3, 4, 5 hours after he had passed. As at the time they called him, they didn't tell him the boy had died. They told him the boy was critically ill. As at the time he got there, there was already crowd. The boy had already been embalmed. Apparently, the boy had died maybe 6 hours or 7 hours or even a day before it was even confirmed that he had died. This man sighted a towel soaked in blood. And he queried them, "Whose blood is that?" They said that is that of Mohbad. What killed Mohbad? They give him stories. And at that point, he does not have reason to doubt anybody. Because at that time, he has no reason to raise any suspicion. He's a grieving father. He's still in shock. This is a boy that didn't fall sick. And He spoke to the boy perhaps maybe a few days before, only for him to tell me he had died. Now, he's a man in Yoruba culture. I'm a Yoruba man. You can't tell them to go and keep that the doctor has confirmed that he's dead and nobody has suggested to you that there is suspicion with respect to the cause of death. The only reasonable thing for a man to do is please go and bury him.
Mr. Femi, Mr.
And he There when they are there because it is a taboo.
Femi, ẹ jọ̀ọ́, má bínú. Mr. Femi, ẹ jọ̀ọ́, má bínú.
So he left.
Now, Oh, ń ṣe sọ̀rọ̀. Ẹ má bínú sísọ.
No, àwọn apọ̀sẹ̀, anybody tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ wọn.
Ẹ ṣe mà, ẹ ṣe mà. Now, lọ́ọ̀yà yìí ń sìn, wọ́n ní nǹkan tó gbà fún DNA ló gbà fún. Gbogbo explanation tó ń give yìí because wọ́n ṣẹ̀ gbà ẹ̀ nì. Sanṣítù lè kó máa fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní this update tí wọ́n fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí, not you. Kò ń ṣe lọ́ọ̀yà yìí. So because that means even this lawyer is not competent enough because wọ́n bí ẹni hẹ́ òun sọ dí. Ṣé nǹkan tó ń bí ẹni yẹn ni wọ́n sọ̀rọ̀ DNA and Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà should ask question. Gbogbo owó tí mo dá fún yín, toxicology, autopsy, gbogbo ẹ̀, níbo ni àbọ̀ result wà? Jẹ́ ká tún bẹ̀rẹ̀ láti bẹ̀yẹ again. You should start from there again. Ká tó máa sọ̀rọ̀ accountability. Kọ́ lọ print the statement jáde fún ẹ. Gbogbo ìtẹ́ gbé jáde lọ́dọ̀ tí sọ 3 million, 5 million yẹn kò jọ rárá. Lọ́yà yóò mọ̀ nǹkan tó ń sọ. It's not competent.
Ṣé ká máa play lọ? It is well.
Bẹ́ẹ̀ ni mà.
So he left. It was later. It was
Okay, what is a taboo? What is a taboo there, sir?
It's a taboo for a father of a child, either a boy or a girl. It is a taboo in Yoruba land for a father to bury his own child.
To be present during the burial.
Present. In fact, you don't. So he couldn't he has no business being in that place in the first place.
Ẹ bá ti fẹ́ sọ̀rọ̀ kẹjẹ́ kí n mọ̀, máa lè pọ̀sẹ̀.
After he has confirmed that the boy, he just had to leave and give instruction. And he's the only person that can give instruction. Okay, what next? The boy has died. You have embalmed him. You are not giving no stories. You are not telling him that somebody killed him. The picture people painted is that he is sick. He reacted to, I don't know the story they gave. They just gave him one story. And he felt, "Ah, you can't keep him here forever now. Go and bury him." Then he said he has a property somewhere at undeveloped property at Ikorodu, and he left. 3 days after he was buried, or 2 days after he was buried, that was when some information were now coming out that the Lagos State was okay, they should go and exhume him. It was there, right there, the same way, because he wasn't there when the incident happened, so he has no reason to suspect anybody. It was the imagined facts that were coming out that now felt, ah, but I saw this, I saw a towel soaked in blood. People did not give me a detailed explanation. He said he had a fight with Prime Boy on Sunday. Will somebody bleed from Sunday till Tuesday that he died, and the blood will still be fresh? Do you understand? These are the facts because some people So many commentaries in my head.
Fíìmù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
The only thing to just tell God is that God,
Mummy Fímì.
Mo gbọ́ o.
Josie, ó máa gbèpè lẹ́nu mi. He fight with the Prime Boy. Ṣé Prime Boy tẹ̀lé wọn délé? Josie, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ọmọ kan ló má bí Prime Boy, òbí kan mà ló bí.
Kò ṣòun ló sọ o, lọ́ọ̀yà yẹn sọ pé gbogbo narrative tó ń gbé wá.
Ṣé ẹ kò sí, kò í ṣe nǹkan tí gbẹ́nàgbẹ́nà sọ fún lọ́ọ̀yà ló ń sọ ni? Ṣé gbẹ́nàgbẹ́nà rẹ jẹ́ atinúmọ̀rọ̀? Kò í ṣe nǹkan tí bàbá sọ fún ló ń sọ ni?
Tọ́dẹ̀ ẹ ló
Bẹ́ẹ̀ ni.
Ah ah, kí lè sọ, mummy Fímì?
Ìjọba bẹ́ẹ̀ nígbà tí lọ́ọ̀yà fẹ́ sọ̀rọ̀, òun náà kó sọ pé Prime Boy ò sí nílé.
Josie, ó máa gbèpè lẹ́ Ó ní ẹ máa gbọ́, ó wá ní ẹ wọ́n jà lọ, wọ́n jà ní Sunday. Ìgbà tó jà Sunday, ṣé ẹ̀jẹ̀ yẹn ní Mohbad gbé lọ́dún ilé olókùn fún duvet? Jòsí, má gbé pé o, má gbé pé o. Ẹ máa bẹ́tò lọ.
Mo ṣe bí mo ṣe ń gbìjà lọ títí fa.
Let them be in Baba Mohbad's shoe so that they will know where it pinches.
Nǹkan tá a bá wí.
You are not saying he has not buried the boy. Why will he bury the boy?
Bẹ́ẹ̀ni tún kúrọ́ tó tún kúkú mọ́ Prime Boy, ó fẹ́ gbé pé Jòsí ni.
Because Please, how are we so sure that Mohbad did not discover one thing and it was what triggered his death? Because, sir, I am a lawyer.
There is something we call the doctrine of last seen. The doctrine of last seen in law means that it is the person who saw the deceased alive last that has a reasonable explanation as to the cause of his death, or is the suspect to the person's death. That's what the law says. I didn't propound the law. We were taught, so the doctrine of last seen means it is the people who are with him 24 hours, 48 hours before he died that will be considered the prime suspects. And one of them is Wumi.
No.
Now,
Barrister, I don't want you to call names here.
No, I don't. No. See, it's already in public space.
Okay.
It's already in public space.
Because, no, sir, because we as broadcasters, anybody where you mention in name, we suppose call the person, make we hear the
I'm not accusing him. I'm not accusing. I'm only saying the people who were with Mohbad 48 hours, 24 hours before he died. The Aloba family felt that of the boy. And in order to clear all doubts, in order to clear every iota doubt, Liam.
Paternity of which boy? Who is Liam?
The alleged son of Mohbad.
Oh, okay. So continue.
So the reason why the Aloba family deemed it fit that, okay, please let us clear all doubts as to the paternity of this boy. Because if at least if the Aloba family can ascertain that, okay, indeed, this boy is that of Mohbad, then at least the suspicion with respect to the cause of death will reduce.
Okay. Behind the motive now will now be either confirmed. The motive for the murder will either be confirmed or neutralized.
Exactly. You understand? This is the motive. It has nothing to do with vilifying anybody or trying to castigate or throw somebody under the bus. Now, if I were to be the mother of this boy, I will willingly, I won't, this thing will not even get to public space. I will willingly bring the, because there was a time Mr. Aloba, the Aloba family reached out to her to bring the boy. Let us do DNA to clear all doubts. Because see, the death of Mohbad is a public interest litigation that generated so many people. So whatever the family wants to do to satisfy their curiosity Give it to them.
has to be made public.
You don't need to play games. Except perhaps there's something we don't know that is in the secrecy.
Okay.
No, when it was when can you hear me, sir?
Yes, go ahead, sir.
So when they reached out to her, from what Mr. Aloba told me, she was not ready to bring the boy for DNA. That was what prompted Baba going to court.
So where are we now in court, and what should we expect?
Good. So I just came in into the matter, and when I came in, before I came in, I saw what has been done in the court. I saw the order the court had previously granted. Now, like I always say, the mind of the judge is like a still water. It is lawyers that determines the direction. Meaning, you have to avert the mind of the court to certain things. Because if you can bring an application before the court, as long as the other party did not
object to it,
object to it, the court will grant it. But the problem you are now going to be facing is that court has granted another that will be subjected to multiple interpretation and enforcement. Now, the order that was earlier granted was DNA should be done. Part of the second order was that it should be done outside Nigeria. But the court now, the court did not now state how the procedure for taking sample. Are they going to take sample? Are they going to take Mohbad sample in the public and take Liam sample in the private. Or they will take both of them together. Now, who are those people that are going to be present? Where in particular do they want to do the DNA? Because the other party can tell you they have a place they want to use. Baba can say, "I have a place I want to use." Baba can say, "No, this is the place I want to use." And the question, another controversy is that what is the nature of the DNA that ought to be done? And foremost, as at the last autopsy that was done, coroner inquest that was done on Mohbad, the pathologist that gave evidence said Mohbad does not have any fluid on him again. So the only thing that can be done is a tissue-based DNA. It's a tissue-based, there is no fluid, there is no blood. So what is left is tissue. They can pick maybe his bone, his teeth. Even I'm not sure if you, perhaps maybe you will see that. So it is going to be a tissue-based DNA. So by the time they, and there is no facility in Nigeria that can do a tissue-based DNA. The only one that was available that was newly built by Lagos State was born during the EndSARS. So the only reasonable way to go about it is to conduct this DNA in US and in UK. So what I have done,
But no, sorry, sir. But I remember when me PRO talked that time, he tell me he even mentioned the state and the hospital where they go to do they carry the sample go. But I don't know whether na DNA or been an autopsy be that one.
That's autopsy. That's autopsy. That one is to ascertain cause of death. And I'm not sure, but I think they did it in Nigeria and they said it was inconclusive.
Ah, ah, inconclusive.
Exactly what they said, because even in America, they can ascertain the cause of death of a diseased person even after 10, 30 years.
Yes, sir.
But this one, they said is inconclusive. Who is lying?
Fáfímì.
Ṣé ń pause ẹ jẹ́ ń pause ẹ jẹ́ ń pause.
But to tell you that
Mo ti pause ẹ máa sọ̀rọ̀.
Ẹ ṣe. Mo wish chairman dà chairman tẹ bá wà níbí báyìí. Mo wish pé ẹni tó bá pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́la, anybody tó bá pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́la, they should tell Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ that that autopsy tọ́lọ́ lọ ṣe ní Pennsylvania. Ipò àwọn yẹn sọ pé wọn ò gbé any sample wá sọ́dọ̀ àwọn. I wish someone could call Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tomorrow and tell Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé àti lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ibo ni wọ́n ti ṣe Ṣe understand pé àmọ́ address ààrẹ ibi tó ti ṣe kó fi sí public àrí kankan.
Bẹ́ẹ̀ ni. Result tó lọ gbé wá gan bíi pépà bíi tàwọn receipt tó ń fún wa ní general hospital bíbá yìí ló lọ gbé wá, so kọ́ lè jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ wípé kò sí wọn ò gbé nǹkan kan lọ síbì kan lọ ṣe anything, kọ́ lè mọ̀ pé wọ́n gbá public, wọ́n dẹ̀ gbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà.
Ṣé kí n máa play ẹ lọ?
No, tó sọ fún mi ṣe ẹ lọ sọ nǹkan tí mò ń sọ.
A gbọ́ nǹkan tẹ́ sọ, that's good. Ẹ jẹ́ kó dọ̀là. Èmi sọ pé bàbá Mohbad ò parọ́ sí ẹ. Ọ̀la ni wọ́n máa mọ̀ bóyá wọ́n parọ́, bóyá wọn ò parọ́. Ṣé mọ̀ pọ́n tí ní kọ́ lọ mú statement of account wá. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé wọ́n parọ́ yẹn, tó bá ti mú statement of account wá, àmọ́ nǹkan tó wà nínú ẹ̀. So báǹkì ló máa sọ fún wa, kò kú ṣe é rìn, kò sí bẹ́ẹ̀ fẹ́ parẹ́, wọn ò lè raise ẹ̀. So nǹkan tó mú wọn tí wọ́n fi lè raise ẹ̀ dànù. So ẹ jẹ́ ká sọ fún wọn pé bàbá o, òótọ́ lẹ sọ o, irọ́ lẹ pa o, ọ̀la ló máa ẹ̀kọ́ máa fojú mímu hàn. Ẹ jẹ́ ká ní sùúrù. Bàbá Mohbad ò kì í máa ń parọ́. Ṣé yìí rí gbogbo nǹkan tí bàbá Mohbad ti ń sọ látijọ́ yìí, ẹ̀yin rírán bẹ́ẹ̀ ni? Ah ah. Ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín, ẹ̀yin àti mọ́mí àánú fún mi ládé, ẹ ṣọ́ ara yín. Ìyá ọba, ṣọ́ ara, ibo ló wà títí sá lọ. What if bank compromise? Báǹkì ṣé wọ́n á sọ fún báǹkì pé kó máa yọ déètì kúrò ní abẹ́ mọ̀ nǹkan tẹ́yìn náà ń sọ? Ah.
No, ti sọ fún mi, wọ́n ṣe o.
Bank statement ni.
Wọ́n máa ṣe wọ́n máa No, bank statement lè ṣe o.
Bank statement.
Yes now. Oh, okay, like now àwọn kan tó máa ń travel ní sí tó máa ní kó lọ ṣe statement of account wa. Ọmọ bó ṣe ń ṣe now. Wọ́n mọ bó ṣe ṣe rí ọgbọ́n àyíkéyèké yẹn, ó pọ̀ ní Nàìjíríà bàjẹ́. So bàbá Mohbad lè lọ gbé òkèjì wá fún wọn.
Àní pé owó tó bá ti san owó
Bàbá ti sanwó for yes, wọ́n máa ṣe now.
Ajá jẹ́ àwò Ẹ já wò ó, ẹ já wò ó, ẹ já lọ wò ó wá.
Tẹ̀sígbọ́n Olúwọlé Type bí result kan lọ gbé wá fún wa, result Olúwọlé kan lọ gbé wá fún wa.
Ẹjọ́ lọ wò ó wá O, ẹjọ́ lọ wò ó wá, ẹjọ́ lọ wò ó Olúwọlé type. Ṣé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá dólúwọlé mọ̀? Ah, ẹ̀yin bíbù yìí ẹ̀ mọ̀ kankan o. Ẹ jẹ́ á lọ wò ó lọ́la. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lọ school, àwọn tó dẹ̀ wá báǹkì wọn ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ á lọ wò ó wá. Wọ́n tún máa dá wò ó. Ọlọ́run, ẹ má kó bàbá Mohbad sí wàhálà o. Wọn ò lè gbólúwọlé lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn gan mọ̀. Ẹ mọ̀ kankan.
But to tell you that this thing is shrouded in secrecy, there are so many unanswered questions. So when we came in, we saw the lacuna in the order of the courts. We saw that this process can be manipulated, and we advised the Aloba family. Okay, so do your research. Get me an internationally renowned DNA center in US and another DNA center in UK. And they got DNA Diagnostic Center is in Ohio, in United States. And we got another one, Orchid Cellmark in UK. These are internationally renowned DNA where they even do court order DNA in UK, US. They are very reliable. Their integrity is so. I said, okay, once we can. So what I needed to do now is to prepare a fresh application, which I did, and I put all the procedure there that the court should grant another for us to conduct the DNA in these two places. It is going to be the expenses are going to be borne by the applicant, the Aloba family. They are ready for
So lọ́ọ̀yà ti wá fún wọn ní, ó ti fún wọn ní suggestion pé info gan DNA test yẹn o, káwọn tí Wùnmí ṣe tiwọn o, káwọn kí lorúkọ ẹ̀ náà kan ṣe tiwọn o.
Mr. Fimi, Mr.
Ok.
Fimi, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ DNA ẹ̀yẹ́ sọ fún yín.
Eh?
Wọn ò ní lo sample, wọn ò ní tissue gan sef gan ẹ̀dá fún. Wọn ò dẹ̀ ní lo sample family kan anybody. Tó bá wá gba sample family kankan, wọ́n máa lọ exchange ẹ̀ sí ti bàbá baby. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín yẹn. Wọ́n wá bọ́ta, wọ́n wá sọ fún wa pé Mohbad ló lọ.
Ẹ mọ nǹkan ni again ẹ tí ò bá ń ṣe stress, assuming normal normal, tó bá ṣe pé ọmọ yẹn ò ń ṣe celebrity or bóyá wọn ò máa wógún lórí ẹ̀, understand? To me, tó bá yẹ pé èmi ni father in law tí stress fẹ́ máa kún lórí DNA yìí, I would decide pé kò ń ṣọmọ mi, kó máa gbé lọ. I don't want to even do any test again. Kò ń ṣọmọ mi because for good past 2 years, past 2 years báyìí báyìí, ó kò ṣe kébékébé.
But bàbá Mohbad ò ní ṣe yẹn. No, wait, People ẹ̀ so people ẹ̀ bàbá Mohbad ò ní ṣe yẹn. Reason being that na no ogún tó wà lọ́wọ́ Naira Marley yourself, mi ò ní gba ogún yẹn sef. And Naira Marley ò ready láti kówó lẹ̀ for anybody. Àwọn wo ni wèrè? Sáwà ló ń bú àbí àwọn?
Ikú báyébáyé olórí burúkú ni ẹ.
Ẹni sùúrù, ẹ má ti sùn, ẹ má yẹ ká béèrè lọ́wọ́ wọn. Ó kẹ́ ti sọ pé Perry.
Èmi ló ń bá wí, kò ní kò ní dá fún ẹ.
Ẹ rí nǹkan tó kọ ni ó tag wọn, ó tag wọn
Olórí burúkú ìyá ẹ̀ òpò ẹ má ẹ má block ẹ o, ẹ má block
Ah, ẹ block wèrè dànù,
ó pèrè ní
ẹ,
ẹ block wèrè
aburú.
ẹ má ti block ẹ, ẹ má ti block ẹ, ẹ má ti block ẹ ooo.
dànù tábọ́lé. Ok.
Ẹ bá má block ẹ.
Mi ò tí block ẹ, ó sì wà bí mo mute ẹ ni mo ó yá, ẹ fún ní nǹkan tẹ́lẹ̀ fún.
Ẹ bá má ti block ẹ. Ó yàn bẹ́ẹ̀. Ìyá ẹ̀ òpònú, bàbá ẹ̀ òpònú, àwọn ọmọ tí ìyá ẹ̀ ò tí ì bí òpònú, àwọn tí ìyá ẹ̀ ti wá bí òpònú, ọmọ àlè, olóbùkún ọmọ ìyá ọmọ jáyé.
Ó yẹ fún lábẹ́ comment section. Gbogbo àwọn family ẹ òpònú, àwọn ọ̀dẹ̀, àwọn amukun mẹ́kọ, òpònú ní
Aburú ọmọ kí ló wá wá bí.
Ẹ mọ̀ kó tọ̀rọ̀ máa ń korò létí wọn.
family ẹ, ọ̀dẹ̀ ní ẹ.
Mo kúkú ti sọ.
Olúkálùkù ló ní opinion, olúkálùkù ló dẹ̀ lè make suggestion. Ìwọ ò lè máa sọ fún èèyàn kan yìí pé nǹkan tó fẹ́ sọ ni nǹkan tó fẹ́ sọ ni.
Sister Fimi, Sister Fimi, àwa ti sọ owó tẹ́fẹ́ fi ṣe ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, owó tẹ́fẹ́ fi
Ṣé o ò get ara ẹ ni?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, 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 very included.
ṣe kó mọ ẹ lọ fi ṣe DNA. Sakuma.
Nǹkan tí bọ̀bọ́ yẹn sọ kò tí warrant kẹ́ ẹ máa bu ẹ mọ̀ ọ̀rọ̀ tó sọ gangan èmi náà máa ń sọ.
Ilẹ̀ mí pé kí ló sọ?
Even ẹ dúró, èmi gan sọ pé àwọn ó ní àwọn wèrè Perry dúró ní sùúrù, ó máa ń rush, ó máa ń bẹ́
Ọ̀rọ̀ wo ló sọ? Ó sọ pé ó sọ pé ẹni sùúrù ta ẹni sùúrù Sakuma. Ó náà wèrè wá bú mi ló pọ̀ nù. Ẹni tó wá bú mi ló pọ̀ nù.
Ó tag ẹ̀ náà.
ìwọ kọ́ ló ń bá wí.
Ó bú mi, ó pà Sakuma, ẹ má bàa mi sọ
Ó tag ẹ̀.
Ok, ó ti tag
yẹn, ó pà
Ó tag
ẹ.
ní ni.
Perry olópònú.
Yes now.
Ó tag orúkọ Perry, ṣé kí n mí ìṣèkẹ́lẹ́ rí?
Ok, alright. Àwọn àwọn wèrè yẹn nìkan ni mo rí. So èmi rò pé bóyá àwọn Wùnmí, ok, mo mọ̀ bóyá mo rí yẹn.
Ah, ó tag ẹ̀ ní, ó tag ẹ̀ ní. Ó tag ẹ̀. Ah, ó tag ẹ̀ ní sà, ó tag ẹ̀ ní sà.
Àwọn wèrè yẹn nìkan ni mo rí.
Ah, ó tag ẹ̀ ní.
Ok, I apologize.
Àwọn wèrè yẹn nìkan ni mo rí, mo mọ.
Ẹ má bínú sir.
I understand you.
Ẹ má bínú sir.
Ẹ má bínú sir, ó tag ẹ.
Àwọn wèrè yẹn gan, ìgbà tó kọ́kọ́ kọ́ a rò bóyá nǹkan tó à ń sọ ló follow up, but ìgbà tó wá tag again tó wá kó òpònú la fi ló dà pé lè ti ṣe èrè ṣá.
Ó tag orúkọ yẹn. Ẹ ṣé gan sir, thank you so much sir.
Ẹ má bínú sir.
Ok, ẹgbọ́n sọ yẹn fa ẹ pé wọ́n ti block ẹ anyway.
À ń jà nípa Ah, block ẹ, mo kàn mute ẹ ní block ẹ.
Ẹ mi tiẹ̀ kó máa wòran yẹn ló dáa.
Ẹ̀yẹn ló dáa, á máa gbọ́ nǹkan tó ń sọ, kò ní lè ṣe nǹkan kan. Àfi tó bá tún lọ gbé fake account mi wọlé. Thank you so much sir. So ẹ̀yin ẹ̀ ní máa ikọ̀ opinion olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ máa ní sùúrù kẹ́ ẹ máa gbọ́ nǹkan tó olúkálùkù wọn náà lè wá sókè wá sọ títí ẹ̀ à níbẹ̀ ìjà kan tó decide láti sọ ni kò kàn àwa ń bẹ̀.
Fake profile ni, fake profile.
Ìta ló fẹ́ ìta tó fẹ́ gbé rí ẹ̀ wá tẹ́lẹ̀ ni ṣán bí ìyá ẹ̀ rè ni kó gbórúkọ ara ẹ̀ wá, kò lè ó wọn ò bí ìyá ẹ̀ rè, ìyá ẹ̀ wọn ò bí rè kó gbórúkọ ara ẹ̀ wá yẹn tún kọ́ à gbà síbẹ̀ ìtara àwọn ń pè bí tó bá yẹ pé orúkọ ẹ̀ ló ń jẹ́ tó tọ́. Olúkálùkù ló ní nǹkan tó lè sọ láti inú ara ẹ̀, opinion olúkálùkù ni ò dẹ̀ lè change ẹ̀. Ṣó wá rí tó bá ti wá bí bàbá ńlá bàbá kú bàbá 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 ẹ̀ rè gbé rí profile ẹ̀ gbé wọlé kó wá fi kọ́, tó bá yẹ pé orúkọ ẹ̀ ló ń jẹ́. Tèmi nìyẹn, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn máa ń sọ pé kò ní bíbá ẹ kò kàn á pẹ̀lú DNA test, kò kàn mí. Bàbá Mohbad ò bá gbọ́ ọmọ tí ò sọmọ ẹ̀, kò bá gbọ́ ọmọ tó jẹ́ tiẹ̀, kó kàn wá. Anybody can gbọ́ ọmọ àlè sílé, kò kàn wá.
And then host everybody.
So far tí So far tí ó ti jẹ́lé wa, kí n ti wá ń bẹ̀.
Àbí.
Àwa kàn make suggestion.
Ìgbà tí bàbá
Opinion wa dẹ̀ yàtọ̀ sí ẹ.
Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó jẹ́ DNA nìkan ló lọ sọ́n bíbẹ̀, what of what by him?
Àbí?
Ṣé ìyẹn kò kán ni?
Ẹ ní pé kẹ́ máa wò á o, Triple S. Ilẹ̀ ọ̀la ti mọ́, àwọn èèyàn máa pè lórí kọ́ ẹ máa wo iṣẹ́. Bàbá yín jà o, ẹ kì máa ẹ ti máa ń fast jù, ẹ ti máa ń sáré, nǹkan máa ń ta yín lára gbẹ̀yìn àti bẹ́ẹ̀rì.
Aṣíwájú ẹ̀jẹ̀ pẹ̀lẹ́.
Ẹ máa Àti nǹkan máa ń gbé yín nú gan, àti mọ́mí àánú fún mi ládé náà, gbogbo yín nǹkan máa ń jẹ́ ẹ kí máa ní sùúrù fún nǹkan bó ṣe ń gbóná lẹ́yìn fẹ́ máa gbà sára. A ní kẹ́ ẹ máa ní sùúrù fún gbogbo nǹkan sẹ́, kẹ́ ẹ máa ní sùúrù máa fà. Lọ́yà Kabiru, God bless you my lawyer, lọ́yà 360 yẹn, lọ́yà 360 yẹn ló jẹjẹ tí lọ́yà 360 bá mú un.
Káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ jọ, ṣé Jòsí lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni? Ẹ má bínú, àṣẹ̀ṣẹ̀ jí ni.
Ah, ibo lẹ wà?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀yin ará Amẹ́ríkà.
A ṣẹ̀ṣẹ̀ jí ni.
Ó rẹ̀ kí mo rí mọ́ èmi lẹ́ẹ̀kan, mo rí mọ́ èmi lẹ́ẹ̀kan àbí àbójú mi lórí ẹ̀.
A ṣẹ̀ṣẹ̀ jí. 6 a.m.
Kí mo rí wọn lẹ́ẹ̀kan wọlé.
Lẹ́lòmíì wà, ẹlòmíì wà ní 7 a.m.
Ó
A ṣẹ̀ṣẹ̀ jí ni.
Ẹ mọ́mí láìtàn mọ́mí láìtàn ti wọlé lẹ́ẹ̀kan, mọ́mí láìtàn wálé lẹ́ẹ̀kan.
àdàbàjọ́ mọ́ èmi, ẹ káàárọ̀ tí bá ń gbọ́ mi o. Mọ́mí láìtàn ti wọlé, mo mọ̀. Mọ́mí Yétúndé tó bá ń gbọ́ mi, ẹ káàárọ̀ mọ́mí láìtàn ṣe wà.
Àárọ̀ kùtùkùtù ni. Ok, wọ́n ti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ̀ wọ́n wà ń bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ láàárọ̀ yìí.
Iron Lady Supreme, ṣe rí ibi tí pé a clock bèbí yẹn tó ń try láti shield, ṣe rí pé a clock ẹ̀ lánàá tó wá ń gaslight everybody. Ọlọ́run má jẹ́ kọ́pọlọ gbogbo wa dúdú.
Oh.
Ọmọ tí, God bless you ma. Mo ti fẹ́ sọ pé kó gbé fún ọmọ tí you are very right.
She was just lying. She knew what she was doing. Me, èèyàn lè gbé mi ní gógó.
Ẹ tètè cash scope yẹn.
I am fastic.
Yeah.
Ah, I knew that girl was, I knew it, but wọn ò fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀.
Ẹ try lánàá. Ó sì ṣe understand.
Àwọn ará Justice for Mohbad ẹ́, wọ́n ti máa ń kí sentiment bọ́ jùjùjùjùjùjùjùjù. Ìkan tó sún wa débi tá a wà yìí nìyẹn. Wọ́n tún fẹ́ máa lo guy yẹn ni o, wọ́n fẹ́ replace ẹ̀ torí àwọn kan wọ́n attack. I don't know that man. Mi ì mọ̀ bóyá Wùmí team ló wà tẹ́lẹ̀.
Ó bá mi rí kóòdù yẹn náà lórí Gmail.
Àìmọye àwọn Wùmí team tó jẹ́ wípé wọ́n ti rí òótọ́ ọ̀rọ̀ ń sìn yìí. Ṣé mọ̀ ṣá?
Wàhálà dé.
Ṣé mọ̀ pé some of them ti rí òótọ́ ọ̀rọ̀ tó fi tètè ya ṣe 360 degree.
Náà bá mi sọ bí ó lè wọlé.
Wọ́n wá bá wọn, ó wá sọ fún ẹni yẹn, ó wá sọ girl yẹn mọ̀ọ́mọ̀ gbé picture yẹn síbẹ̀, kò lè mọ̀ọ́mọ̀ má gbé, kò lè kàn from nowhere.
Ẹ mọ Kán sọ fún yóò pé ẹja náà òun lẹ ṣe lánàá yẹn.
Wọ́n wá glorify èmi ọmọ Tẹ́niọlá.
Ẹja náà.
Ah, wàá ṣe kó tó jẹ o. Àwọn òbí mi ń rún owó lé mi lórí o. Wàá ṣe kó tó jẹ, èmi ń rin street gidi kó tó rí mi mú, wàá ṣe àfi tí bá dẹra lẹ̀. The Triple S, you know we are fast thinkers now. Our zodiac, we are fast.
Hello, please. Hello? Yeah, I see your missed call. I be the guy that time. Alpha, you say? I no dey hear you. The line dey break.
Yẹn ni bàbá tẹ́ bá ti mọ̀jọ́sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní accountant.
Ó ti sú mi. That is when you know God. That is when you know how powerful and how influential the most influential and the greatest doing in life act. That is when. Please like, share, like, share, like, share, like, share, like, share, like, share, like, share. And those of you who have not been following the host, please follow, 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 follow. Follow so that you can be followed. You are not following as a disciple or as a follower. You are following as a master. You are following as a mentor. Share, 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 share. Hey, yes, oh, Amiola. Hey, Amiola store. Patronize Amiola. Hey, Amiola foodstuff of any kind, of any type. Please reach out to Amiola store for delicious, healthy, and hygienic foodstuff. This pọ̀nmọ́ ní, gàrí ní, èlùbọ́ ní, fáńdò ní, as in iyán tó ti ṣe iṣu ẹ̀ tó ń gbóná. They serve they ship it all around the US. Please, Amiola store is on Instagram. Amiola store is on Facebook. Amiola store is on TikTok. Please follow, make your order, as in they serve you best. They will serve you the best. If you have any complaint or you are regretting, no matter what, please come to me. Any amount you spend and you don't get service for it, ẹ wá gbowó yín padà lọ́wọ́ mi. Amiola store is at least is a company that we are proud of, that we are proud to associate ourselves with. Please reach out to Amiola store. Yes. Let's like and share. Let's like and share. Let's like and share. Yes. Yalaje ni o. Yes. Yalaje Amiola. Follow, share, make your order. Amiola store. Yes. Amiola store all around the United States. Ẹ wo ìjọ tó wá gbé ló ń débẹ̀. Ìjọ tí wọ́n bá ti gbé. Bó jẹ́ yan lẹ fẹ́ gún tó bá ti wá ń ṣe iṣu yẹn báyìí tó bá ti gbé. Iṣu yẹn ò ní tutù kò tó dọ́dọ̀ yín anywhere you are. Yes, they have their special delivery service. Connected to the internet, kò lè ṣe nǹkan kan. If there is anything you can help me reach out to anybody that can loan me, I will return it once I get back or I get off from this. Young Daddy, God will continue to bless you. God will continue to bless you. Immediately, he got triggered. Is this Gurexi? No, this is a scam. This is a scam. He was doubting because we spoke in the morning. How come this person that we spoke in the morning is like this? It's not looking like him. He called Mr. Muiwa. He called certain individual because my phone was unreachable. My phone was not with me. Immediately I snapped that and sent to him, my phone was taken away from me. He reached out to a lot of people. Tell Daddy, no matter you're wrong, you will forever be my brother. No matter your mistake, I will forever owe you that accusation. He reached out to people.
Very, very. And all of a sudden, the next day, ojú ti ń là díẹ̀díẹ̀, orí ti wú. I was taken to neurosurgical department that the hair in my head, if it's going to escape or it's going to get into the brain, my brain needed to be examined. It was a tough time. All this time, it was money, money, money. Treatment, drugs, treatment, drugs. Joke Daddy said, "Baba, we are going to sort this." I looked and I said, "York Daddy, please, if it's going to be a thing of public noise, don't worry. I will know a friend or some people that will call that I can loan until I get up." And ní Naija, ẹ̀yin tẹ́ bá ń jayé, gbogbo account yìí kọ́ lè máa fi sórí internet lè máa ní access sí. There will be some account, there will be an account, bank, your banker's bank that you cannot access it until you get to bank and you fill form or sign check. That's how we do, nítorí a lè dágbò àyìndé kéèyàn lọ ná gbogbo owó business o. A lè máa ṣe fàájì lọ, ọmọ kan lè fọwọ́ pààyàn lórí kó lọ tẹ nǹkan tí ò yẹ kó tẹ̀, kó lọ tẹ gbogbo owó tó fi ń ṣe business tó lọ́mọ kan tẹ ó fọwọ́ pa ẹ́ lórí. And Naija kẹ̀dẹ̀rẹ̀, those girls, they no longer do their runs ordinarily anymore. Untendingly, they will just rub your head and you just, as in, you just press your life. You just press your life kakam. Ah, a ti lọ tán ìjọ́ kejì àbí later láàrin òru, your eye go clear and you be like, "Yay, ayé mi, ìyá mi, ayé mi, ìyá mi, I no go for today." Yeah, so York Daddy, I as in that very, he just rushed in, "Baba, we are going to see what we can do. Don't worry." I owe a lot of school to high esteem. As in, I hold them in high esteem. I hold them big. Just call Mr. Muiwa. Mr. Muiwa said he didn't believe. Call Baba, what is happening? Share the picture I sent to York. I said, "Ah ah. Ìgbà tá à ń sọ̀rọ̀, aṣọ tẹ́ni yìí wọ̀ nígbà tá a tan fídíò òun leléyìí náà." Ah, bàbá ní, "This picture is not a scam. This is Mr. Gudexi." I said, "This is Mr. Gudexi. Don't worry, I'll go there and see him." Níbo lọ́nà wà? And York Daddy, an instruction I got, message I got spiritually with advice from York Daddy was that where I am, I should make it secret. I should not talk. I shouldn't reveal to anybody, nobody. I should just stay where. You see, this accident, ẹ̀rí ẹ mọ kí orí kó, as in, kí orí kó shift sí side the shoulder and you are still talk, you can still talk and you can still, at least your brain is still intact. Ó shift sí the shoulder, and it was that shame or that condition, I personally chose that nobody should come and see me.
I'm still coming there. From Detola Aduke, when she saw me, even it was after the surgery, ńṣe ló ń ké, ó ń ké ni. But I'll get there. Àwọn tí mo jẹ lọ, àwọn tí mo jẹ níta, tí mo jẹ láfisation wọn pọ̀. Mi ń ṣàfárá múre jẹ́ o, mi ò dẹ̀ kí n ṣẹni tí ò múre. Mi ń ṣẹni tí ò múre. I'll still get there. Look, if you are looking for testimony, my name is Testimony o. If you are looking for miracle, my name is Miracle. Olúwa ló ṣe yìí. It's God. It is God. It is God. Nobody. It's not by my power. It's not by anything. Though money, the money could have, at least, mo iye tí mo ná now. Money could have been, but I saw in my ward tí mo wà. Wọ́n gbé òkú, as in three, four bodies were taken every week, constantly, especially weekend. Ẹni mẹ́ta mẹ́rin máa lọ nínú ward tí mo wà. Wọ́n palẹ̀ wọn mọ́, wọ́n lọ ni. For you to know how critical the condition was, as in wọ́n palẹ̀ wọn mọ́ gidi ni. As in they will just, as in body bag. Wọ́n lọ nìyẹn. Wọ́n lọ. Your daddy started. Ah, baba, kí ló ń sọ fún yín báyìí? What are they? Ah, York. You, oh, no matter. Èṣù lè ya ẹ lò anytime. Anybody lè èṣù lè ya lò. But you are a brother. And you forever be a brother. You forever be a brother. Mi ò ní fi ṣó lóore. Not on the ground that my life was involved. I thank you, I owe you. I appreciate you. He reached out. Ah, báyìí ni, báyìí ni, báyìí ni. Eventually, they got the truth that that was Grexy. Joined the call. I told them, please, I don't want any public no donation. I don't want. Whatever you want, anybody that wants to assist or help can do so out of his own discretion. Don't make it loud. Don't, I'm not begging. Mi ń ṣe lébi, mi ń ṣe lóorun. Even tí n bá lówó nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí. I mean, I trust God, but I also accept what fate or destiny brings at any time. Tó wá jẹ́ kú ni, please allow me to go. Ẹ má ah. He said, "No, Baba, we are not going to accept that. We are not going to agree. For what you stand for and for what you have done in justice for Mohbad, even if you have the money, we will not allow you to spend your money. We are going to put it." Kí náà sọ? I said, ah, for now, surgery, it was getting to third day or fourth day. Báyìí ni o, báyìí ni o. But they are still examining me. The hair on my head, orí ti tó, orí ti tó times three. See how God works. If the hair in my head tó wá jẹ́ pé ó escape lọ sínú, is either life tán or mo ya wèrè forever, because I will have needed a brain surgery to deflate that hair, to diffuse the hair from the head. But to the glory of God, though I was placed on certain drugs, but very rare and uncommon. Atẹ́gùn tó wọnú orí yẹn ó escape síta ni o. He could not gain access or he could not go into the brain. They thought My brain would be affected. I was admitted into the neuro ward. But to the glory of God, it didn't go that way. Ọlọ́run bá mi gbé atẹ́gùn yẹn kúrò. Now we are faced with how do we fix what has àmọ́rin kò rí má jì. Bíbélì sọ pé, àbí orin táwọn máa ń kọ́ nígbà táwọn primary school, mo fẹ́ kí n dàbí Jésù nínú wa pẹ̀lẹ́, kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Ẹ mọ̀ nǹkan tó parí ẹ̀ ni, ṣùgbọ́n kò lè dàbí Jésù. Opportunity to tell everyone, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyá yẹn ìyá ni o, ìyá yẹn ìyá ni o lọ́dọ̀ tèmi o. Ah, ìyá yẹn ṣèyàn o, number one ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àtẹni tó ṣẹ̀, àtẹni tó ṣẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I want to tell you, family mi ni wọ́n, family mi ni wọ́n. Ẹ dáríjì màmá, màmá, ẹ dáríjì àwọn tó ṣẹ̀yìn tẹ́ ẹ rò lọ́kàn ara yín pọ́n ṣẹ̀yìn, ẹ dáríjì wọn. Ẹ jẹ́ ká gbégbé ayé ọ̀tun. I am thanking you. Tẹ́ wá gbọ́ pé mo fò sánlẹ̀, mo kú, gbogbo yín á ké o. Ẹ jọ̀ọ́, so that you can transform that tears into hospitality and forgiveness. Pé Ọlọ́run dá wèrè yìí sí ká sì lè máa ríran wò. Ọlọ́run dá òpònú yìí sí ká sì lè máa rí lò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I understand, I know, ó pọ̀, yes. Ẹ jọ̀ọ́, family grace. Ah, I remember, ṣé rí ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, gbogbo vitals mi ló lọ sókè, àti sugar, àti BP, àti pulse, àti gbogbo ẹ̀, everything as in, hey God. Lẹ́yìn tí mo ti conclude pé surgery ó yá, ẹ lẹ́àgò, they couldn't do the surgery. Owó wà nílẹ̀, but they couldn't do the surgery because vitals must be regulated. It happened in November 19.